Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yeah, Koiki Media, bringing the world to your doorstep. We are at Aleshinloye Market right now with my guys, my friends, my colleagues. We are here to make an awareness to tell people about Yoruba Nation that has come to stand. We are here to make it real. This is Koiki Media, bringing the world to your doorstep. Koiki Media lélẹ́yìí, gbogbo ohun tẹ́ bá fẹ́, gbogbo ìròyìn tẹ́ bá fẹ́, á mú tẹ̀lé yín. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ ní ẹ̀yọ̀ kọ̀ọ̀kan. A wà ní Alẹ́ṣinlọ́yẹ̀ Market lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú àwọn èèyàn wa fún awareness láti jẹ́ kó mọ ìtumọ̀ àti ìdí tá a ṣe wà papọ̀. So a fẹ́ mọ ìdí pẹ̀lú àdójúkọ tí àwọn èèyàn wa ń rí láti lè jẹ́ kí a là wọ́n lóye pàtàkì ìdí tí Yorùbá máa fi fẹ́ dúró. Ọ̀nà kí nìyẹn tán. Mummy wa, ẹ káàsán mà. Mummy wa, ẹ káàsán mà. Ṣàlàáfíà mà, ṣe ń ta? Mi ò ní ṣó ojú yín, mi ò ní ṣó ojú yín. Ṣé ajé ń wá mà? Ṣé ń tà?
Don't take our eye.
Àwọn ọ̀nà mo sọ̀rọ̀, mo ní mi ò ní ṣó ojú yín. I'm not showing your face. Yeah, okay, you don't hear Yoruba. Oh, sorry. I won't show your face. But I just want to ask a little question about Yoruba Nation is standing and Biafra is also standing. What is your take about it? What do you think? Is it a good idea for us to stand on our own, or we can still be in the same country that we have since 60 years ago and above?
Let us be in our own.
Okay.
We don suffer, we don tire.
We don't want Hausa.
We don, God will say, well, let everybody dey free. Let us dey free, we don suffer. This thing now, I support.
You support?
Yoruba different. Hausa different. Kiriko, Biafra different. Abi Igbo one. Everybody, let us each has his own president. Make peace reign in this country.
Thank you very much, ma.
Supported.
You supported, ma.
Don't take my face.
I didn't take your face. I didn't take your face. Ẹ ṣé gan, ma. Ẹ ṣé gan.
Please, I support.
Ẹ káàsán ma.
So, àwa sì kò ṣe party ní àwa, kò ṣe party ní àwa.
Bọ́lá ń lọ. Àjọ ń lọ ni. Koiki Media, bringing the world to your doorstep. Yes, we are starting now. Mommy, we are starting now. Now, now we need your support also. You support. You are in support. You are. Ẹ ń sọ kíní kan lẹ́ẹ̀kan pé kọ́ fún yín lówó, èlé lẹ́rẹ́ kí fún yín. Ẹ ṣe ẹ máa wá gbọ́ nǹkan ẹ máa gbọ́ ẹ wọ́n lè máa ṣá. Mi ní ṣó ojú yín, mi ò ṣó ojú yín, mi ò ṣó ojú yín, mi ò ṣó ojú yín sẹ, serious, mi ò ṣó ojú yín. Now, nǹkan tó ń bẹ́ kẹ́ ẹ kó yé yín ni wípé èló mo fẹ́ fún yín nísìn, ẹ máa nà tán. Now, ẹ máa wá gbọ́ nǹkan tó ń fẹ́ sọ nísìn. Ẹ ní ẹ̀tọ́ sí àwọn nǹkan kan as a citizen of a country, but 419 country tá a wà yìí, gbogbo wọn, wọn kò sí abẹ́ tiwọn nìkan. Ṣé get? So a fẹ́ kí gbogbo wa ká parapọ̀ torí àwọn èèyàn ò mọ ìtumọ̀ Yorùbá Nation tá à ń gbé kiri, bí à ń jà láàrin ara wa nìkan, bí àwọn olóṣèlú kan ló kóra wọn jọ tó ṣe kinní kan, pé àwọn olóṣèlú kan ló ń ti ẹnìkan lẹ́yìn pé kó máa dàlú. Rárá o, kò sí ẹnì kankan tó ń ṣe anybody fún anything anybody o. A fẹ́ kí àwa gbogbo wa ká pawọ́ pọ̀ kí nǹkan tá a fẹ́ ṣe yìí kó yé wa gidigidi, nítorí pé torí tiwa náà ni, torí àwọn ọmọ wa. Ìyà tí bàbá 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 wa jẹ, káwọn náà tún jẹ, ṣé ó yẹ káwọn ọmọ wa tún máa jẹ? Pé ẹ bímọ lásán, health ọmọ yín, ìjọba ló ní. Ó yẹ kó ọmọ yín lọ́sọ̀ọ̀sẹ̀, ó yẹ kí ó ní oye kó tún máa gbà lọ́sọ̀ọ̀sẹ̀.
Ẹ̀yin fúnra yín tẹ́ jẹ́ ìyá, ó yẹ kẹ́ ẹ ní òye tẹ́ yẹ kẹ́ máa gbà lóṣooṣù fún pé òkè abẹ́ ṣe business náà bẹ́ẹ̀ ṣe kí ni kan òun dà báyìí lẹ́nu. Kí ni ìtumọ̀ NNN NIN tẹ́ ń gbà kiri? Kí ni ok ẹ̀ ń fowó sí báǹkì ń sìn? Kí ni nǹkan tẹ́ fi gbà? Wọ́n tún já owó yín ni. So ẹ jẹ́ ká pọwọ́ pọ̀. Ẹ̀yin tẹ́ bá ń ṣe ẹgbẹ́ kíní kan kíní kan, ẹgbẹ́ àwọn aláṣọ àbí àwọn kìíní, ẹ kóra yín jọ pọ̀, ẹ jẹ́ ká mọ̀ oyè yín. Ẹ̀yin náà ẹ sọ nínú ẹgbẹ́ yín nínú bí ní ìjọ ní àbẹ́yìnwẹ̀. Let them know that Yorùbá nation has come to stand and nothing will change it. Wọ́n kàn ń ṣe lásán ni o. Ẹ jẹ́ ká ṣe kí ni, ká bára wa sọ̀rọ̀ tọ̀rọ̀, ká dẹ̀ mọ̀ bí tá à ń lọ. Ẹ ṣe. Yorùbá nation á gbé wa o. Wọ́n máa gbọ́. Koiki Media bringing the world to your doorstep. They are right now at Aleshinloye Ibadan. Aleshinloye Ibadan. That's where we are right now. I have my brothers here. I will not show their face, but I will just want to get their own mind towards what is happening. Ẹ káàsán sir. Yes sir. Ẹ jọ̀ọ́, ṣé mo lè bá yín ní gbólóhùn kékeré díẹ̀ láìpẹ́ ní ìṣẹ́jú bíi díẹ̀? Ẹ ṣe mi ní sí ojú yín, mo kàn fẹ́ gbọ́ ohùn yín lásán ni. Kí ni ẹ rí sí pẹ̀lú Yorùbá nation, orílẹ̀-èdè Yorùbá tá à ń pariwo yìí? Kí ni èròǹgbà yín nípa ẹ̀ ní ti ọkàn yín?
Nípa tiwa nípa ẹ̀ ní wípé bí wọ́n ṣe gbèrú ẹ̀ yẹn, kọ́lọ́run fún wa ṣe, kọ́lọ́run jẹ́ kó ṣe é ṣe.
Àmín. Àmín.
Because gbogbo wàhálà lónìí, wàhálà lọ́la, kí Fúlàní kọ́ mọ wá gẹ̀ẹ́sìn tó yé èèyàn nínú ìlú téèyàn àwọn tí wọ́n bíyàn sí, kájòjì wa máa fọ́yàn létí mọ́nú yàrá rẹ̀ nínú ilé téèyàn kọ́. So ìyẹn ó ti tó gẹ́. Àsìkò tó yẹ káwa náà ká ṣe kí ni, ká gba ara wa lọ́wọ́ àwọn ẹran.
Ẹ ṣe. Ní ẹ̀yin àti pé ẹ jẹ́ ọkùnrin àti olórí ilé kan, kí ni support, kí ni ìbáṣepọ̀ tẹ́ fẹ́ bá fi ràn wá lọ́wọ́ náà pé kí nǹkan tá à ń jà fún yín kó lè tètè tẹ̀ wá lọ́wọ́? Kí ni ìgbésẹ̀ tẹ́yìn náà mọ̀ pé nípa tèmi o, mo ṣe wọ̀n tí mo lè ṣe fún ara mi àti orílẹ̀-èdè mi, pé ọmọ Yorùbá lèmi àtàwọn ọmọ mi?
Èyí tí mo lè fi ràn yín lọ́wọ́ pọ̀.
Mo ṣe fún ràn wá lọ́wọ́, fún ara yín lọ́wọ́.
Wa ní pé bó ṣe wà yìí, tó bá jẹ́ wí tó bá kànràn pé káwa náà gbé àwọn àkọlé lọ́wọ́, ká ṣe rally jáde, èmi lè dúró láwọn family mi.
Ẹ ṣe. Ẹ ṣé. Ẹ ṣe. Mo wá fẹ́ wà yín, mo wà interested pẹ̀lú nǹkan tẹ́ sọ yẹn. Mo fẹ́ kẹ́ ẹ gbé ìgbésẹ̀ yẹn. Mo lè fún yín nọ́mbà mi. Àwọn little little material tẹ́ bá bí bíi pépà yìí ni ọwọ́ kíní ìwé ìléwọ́ yìí àti posters. Mo ní poster kékeré kan nínú mọ́tò yẹn ń sìn. Mo lè fún yín kẹ́yìn náà lẹ̀ kẹ́ ẹ máa sọ fáwọn èèyàn. Ẹ kó àwọn èèyàn jọ, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ wá pè mí, mo lè wá bá yín ṣe meeting kékeré ní ráńpẹ́, kájọ sọ̀rọ̀. Ok, kí ni ká ṣe? Kí ni next? Ìgbèríko wo lẹ́yìn lè lọ? Ṣé nínú ọjà yìí náà lè bá wa ṣe ni ká ṣe meeting pẹ̀lú àwọn èèyàn, ká bá wọn sọ ìtumọ̀ orílẹ̀-èdè Yorùbá?
Kọ́kọ́ ṣàdúrà lẹ́ẹ̀kan pé kọ́lọ́run jẹ́ bó ṣe é ṣe ni pé ṣe rí kinní yìí, Ọlọ́run la lè pè sí tó lè bá wa ṣe, because a ti lo agbára, a ti lo ọgbọ́n orí, ọgbọ́n orí òkè. Ìrọ̀ tá a bá máa ṣe irú nǹkan báyìí, àwọn tó já síwájú wa, tá a jẹ́ pé àwọn náà làwọn Tókè ba nǹkan jẹ́, a ní di support wọn náà, because bẹ́ẹ̀nìkan bá jáde lásìkò yìí tó gbé signboard lọ́kàn lọ́wọ́, tí wọ́n bá fi lè kì í mú, kò ní jáde ní wọ́n bá pamọ́.
Ẹ̀ ń wò. Bàbá mi, Bàbá mi, ibi tẹ́ ẹ̀ lọ ó yé mi, ṣùgbọ́n ìwà àwa ọmọ yín tá à ń jáde belé, ta ló kì wá mọ́lẹ̀? Ta ló bá wa ṣe? Ẹ̀yin náà ẹ dìde, bàbá wa, ẹ support wa níwà tá a wà yín, ibi tá a wà yín tá a dé dúró báyìí, kò sí èmì kankan tó lè mi Yorùbá nation àtàwọn ọmọ wọn. Ìdánilójúmọ̀ fún yẹn o, kò sí èmì kankan, kò dẹ̀ sí ẹnì kankan. Òun la ṣe wá sínú ọjà, nínú ọjà kọ̀ọ̀kan pé a fẹ́ máa lọ bẹ̀ lẹ́yẹ̀ kọ̀ọ̀kan láti jẹ́ kọ́ mọ̀ nínú ọjà Alẹ́ṣinlọ́yẹ̀ la wà báyìí, àbí? So òun a fẹ́ kí ẹ mọ̀ pé kò sí ìmì kankan, ẹ̀tọ́ wa là ń jà fún, a dẹ̀ máa agbára Ọlọ́run. Ẹ ṣé o. Ṣé ẹ fẹ́ gba nọ́mbà mi? Nọ́mbà kan lẹ́wà ló ń bí leaflet. Ok, nọ́mbà mi bẹ̀, nọ́mbà mi yẹn.
Ọlá, ọlá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.